Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ.
Bí ẹ̀dá Fábọ́lá lọ swear.
Ètò ìjíròrò òwúrọ̀.
Kaftan Television ni ẹ máa wò.
Wá jíròrò òwúrọ̀.
Àṣẹ o.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà o.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Mo ní bàbá kan, arúgbó ọjọ́, Ọlọ́run yanu, bàbá mi, àríìró àlá, àdàgbàmọ́tẹ̀pá, àdàgbàmọ́pàrọ̀ òye. Mo ní bàbá kan, Ọlọ́run tó lọ́kànrin kése tó mọyì ọmọ, bàbá mi tó mọ̀ kẹ́ ọmọ, tó mọ̀ gẹ́ ọmọ. Bí ti ń kẹ́ mi, bẹ́ẹ̀ ni ń gẹ̀ mí. Ayérayé, bàbá mi, ọkọ mi, Olúwa mi, ọjí kan lù kan pa, ọ̀pá kan wò kan yè. Mo ní bàbá kan, Ọlọ́run tí ń gbénú àwọn ọ̀run tó mọyì ọmọ. Bàbá mi tí ń wẹ̀rí ọmọ mọ́ dákẹ́dákẹ́, abiyamọ afọ̀já gbọ́rọ̀ gbọ́rọ̀ ni. Mo ní bàbá kan, ń fún mi ní jíjẹ, ń fún mi ní mímu. Afẹ́fẹ́ ńkọ́ kò fi wọ́n mi rárá rárá rárá. Mo ní bàbá kan, kábíyà ò mọ̀mọ́ sí olóòdù ọmọ àrè. Ṣáà mọ́ tọ́jú mi lọ, wọ́n mọ̀ yín ọ́ ni. Mo ní wọ́n mọ̀ kí ọ́ ni, wọ́n mọ̀ gbé ọ̀gá ni lójoojúmọ́. Kábíyèsí olódù ọmọ àrè. Gbanigbani tá à ń sáyà, ọ̀rọ̀ ọmọ níṣẹ́ fàyàtì. Ẹkùn ọkọ̀ òkè, ẹkùn tágìrì gbọ́mọ rẹ̀ níjà. Akọni ẹlẹ́rù ayé tèmi, igi lẹ́yìn ọgbà mi. Ah! Mo ní bàbá kan, bàbá àrà tó mọyì ọmọ lórúkọ rẹ̀ ń jẹ́. Ìwọ ló ń kẹ́ mi, tó ń gẹ̀ mí, tó ń tọ́jú mi. Ìwọ ló tún dirí ẹwà fún ọ̀kìn tèmi. Kábíyèsí, kí ni mo já mọ́ èmi erùpẹ̀ lẹ̀ lásán lásán tó ṣe lógo? Èmi erùpẹ̀ lásán lásán tó dá lọ́lá. Ó ṣe mí lẹ́ranko, ó ṣe mí màálù. Táwọn èèyàn mọ̀ fún lẹ́gba báyìí tí wọ́n mọ̀ ṣe fún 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 sún sáwọn. Ó tún ṣe mí lẹ́lẹ́dẹ̀. Ah! Kábíyèsí Olódùmarè ni ọ́. Tó bá ní kí n máa wí láti ìsìn títí di ọ̀la, mọ̀ wí náà ni. A sì lè wí tán, a lè yìn ọ́ tán. Òun ló jẹ́ ká kó gbogbo ọpẹ́ wa jọ pọ̀ lóòrọ̀ èní tí mò ń sọ pé mo ní bàbá kan, bàbá àrà tó mọyì ọmọ. Gbogbo yín tẹ́ wà nílé tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀ láàárọ̀ èní, ta ni bàbá tiyín? Ṣé bàbá àrà tí mò ń perí yìí náà ni? Tó bá ti wá jẹ́ òun náà ni, ẹ jẹ́ àjọ máa yìn kájọ máa gbéga. Ẹ sì mọ̀ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà tí n bá ti dé, ń sọnù mọ́ bàbá yìí ni, ń sọrí mọ́ ni. Nítorí pé ń tọ́jú mi, ó mọ̀ pọ̀. Ẹ ti dá a mọ̀. Olórin kan ní, gbogbo ohun tí mo fi ń yin Ọlọ́run, ìdí tí mo fi ń gbé Ọlọ́run ga, èmi nìkan ló yé, kò sì lè yí ẹnì kejì. Ẹ wọ́n jẹ́ kí n máa fi eléyìí náà kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèmi lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ, aya Olúwa ṣeun fún mi, aláṣàkẹ́ tí ń gọ́gọ́ tí ó kọ́ mọ̀. Ẹ yọ bá ṣe dé sórí ètò lẹ́ni báyìí, ọwọ́ ẹ̀rọ, ọwọ́ ìyìn, ọwọ́ ijó náà lágbédé, èmi àti èkejì mi. Ẹ ǹlẹ́ ìyá wa.
Àwa nìyẹn o.
Ṣé dáadáa lẹ dé? Gbogbo ilé ńkọ́?
Dáadáa ni o.
Ọlọ́run ló ní mọ́ wọnú ẹ̀mí lọ.
Ah ah, mo ti fẹ́ wọnú ẹ̀mí torí o tiẹ̀ ti fẹ́ máa kó ràn mí.
Mo sì tún fẹ́, mo ti fẹ́ wọnú ẹ̀mí lọ. Ah, bẹ́ẹ̀ rọ lọ́hùn.
Mo tún sáré pera mi wálé ni pé ẹ orí ẹ pé ẹ pé orí afẹ́fẹ́ la wà o, kó má lọ di pé wọ́n máa wá ẹ wòlíì tí ó kó má jẹ́ pé kó má jẹ́ pé a sáré gbéṣẹ́ lé bàbá wa ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́, kán bẹ̀rẹ̀ sí wá máa ṣe àtúlà àtúlà àtúlà.
Mo ti padà. Ó ti wọ́n ní bàbá nkọrin fún pé mo ti padà. Ọlọ́run ti bẹ́ẹ̀ ṣe, wòlíì wà nítòsí. Wòlíì wà nínú ilé. Ìránṣẹ́ Ọlọ́run ti wà nínú ilé. Nínú ilé agbára.
Ee, lákọ̀tún lákọ̀tún là ń rọ́jọ́, lákọ̀tún lákọ̀tún là ń rọ́sẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òun ló fi jẹ́ pé lákọ̀tún lákọ̀tún ní ètò ìjíròrò òwúrọ̀ ló ń gorí afẹ́fẹ́ lọ́nà àrà lọ́nà àrà lọ́nà ìyanu. Ọlọ́run ló ń ṣe, kì í ṣe èèyàn, nípa ipá kọ́, kì í ṣe agbára.
Bẹ́ẹ̀ni.
Ọba Elédùà òun ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ máa káàárọ̀ lẹ́ẹ̀dẹ̀ o. Ọ̀dẹ̀ ò dábí, ṣe dáadáa lẹ jí. Ẹ láṣẹ Èdùmàrè, ojúmọ́ tó túmọ̀ yìí, ojúmọ́ ayọ̀ ni. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́wà. Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ̀yin kọlu agbami ètò ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀ ń gbénú, òun là ń pètò yìí. Bẹ́ẹ̀ ló sì máa ń gorí afẹ́fẹ́ láti ọjọ́ Monday títí di ọjọ́ Sunday lè máa bá wa pàdé lónìí ìrọ̀rùn.
Mm.
A tún ti dì wá lónìí, a dì wá bí aṣọ àlùbọ́sà ni, a dìra wá bí àlùbọ́sà ni lọ́sẹ̀ yìí.
Mm. Mm. Ẹ dìde kú di báyìí.
A lè dìdí kúdì. Àwọn
Ẹ di tó sweet.
ó straight, ó smooth pa.
Ó smooth.
Gbogbo ohun tẹ́ bá ń fẹ́ lẹ máa bá ń bẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Entertainment ni, politics ni, current affairs ni, religion ni, culture ni, ẹ máa bá lórí ètò yìí.
Mm. Mm. Gospel ni. Mm.
Odidi ọjọ́ ọ̀sẹ̀ kan gbáko lẹ fi máa gbádùn ẹ̀.
Mm.
A wá ṣèbà Ọlọ́run, a ṣèbà ènìyàn, a ṣèbà gbogbo àgbààgbà nílẹ̀ Yorùbá. Bákan náà la ṣèbà gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀gá lọ́gàá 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 fún wa, lọ́kùnrin àti lóbìnrin. Ẹ tún jẹ́ ojú wa ṣe lọ́jọ́ tòní. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Màmá pè mí lọ́mọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò, ọmọ àgbógbòmọ̀jà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkù Ọ̀yọ́, ọmọ méjì káyẹ̀nà bí ọkọ. Dúdú Yẹmí lórúkọ bàbá tó bí mi lọ́mọ lóńdó òkè àgbẹ̀, àyà wọn ló mú Èkìtì. Ẹ tún wá mú kàlẹ̀ owó ọmọ àlàáfíà, àìkú baálẹ̀ ọrọ̀. Kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ fẹ̀yìntì, kẹ́ ẹ wá wá tì, kẹ́yìn náà ẹ máa àárọ̀ làwà, kẹ́ ẹ máa síìpù ẹ.
Bẹ́ẹ̀ni. Àárọ̀ la wà. Má lọ ṣe bíi ti bàbá oní bàbá kan tí wọ́n kọ àárọ̀ la wà sí kíní tí ẹni fẹ́ wọkọ̀ sọ pé òun ò wọkọ̀ o.
Kẹ́ ẹ wá máa bá wa ká lọ. Àárọ̀ pé wọ́n ti rò pé àárọ̀ ni bàbá ń pérò nìkan, àbí?
Ọkọ̀ rẹ ni tó máa wọkọ̀. Ó ṣà ń pèrò sọ́kọ̀. Irọ́, àárọ̀ la wà ni bàbá kọ sára ọkọ̀.
Ẹ
Ó ṣà ń pèrò sọ́kọ̀. Ẹ wá wọlé, ibi kan yà.
ah ah
Ọgbọ́n wọn bá ti yọjú báyìí, wọ́n á ti padà.
wọ́n ti rí àárọ̀ la wà ń bẹ̀,
Kò sẹ́ni tó fẹ́ kú. Ọmọ tó ń kà ni, wọ́n ń ka àárọ̀ la wà. Arọ ló máa wà mọ́tò.
pé àárọ̀ ló máa wà wọ́n.
Má ṣe irú èyí ò bí báyìí.
Irọ́, àárọ̀ la wà tá pé kẹ́ ẹ wá tì tẹ́ máa máa mú, kẹ́ ẹ fi máa bẹ́tò bọ̀.
Kì í ṣe arọ ló máa wà. Ó dáa, wọ́n máa sọ pé eré náà la máa fi ọmọ ayò ṣe. Ẹ sì mọ̀ pé tí ẹ bá ti pàdé àwa, Ọlá pẹ̀lú Ayọ̀ Gbénú, eré ni à ń fi ọmọ ayò ṣe. Ọ̀rọ̀ ṣítí kékeré tá a máa fi ṣíra wa létí ní ìṣẹ́jú kan ká tó lọ gbé àlejò wa wá. Òun náà la máa pe àkórí ẹ̀ ní má fi ojú pa ẹnì kankan rẹ́. Má fojú pa ọmọlàkejì rẹ rẹ́. Má fojú pa anybody rẹ́. Nírìn àjò tó bá wà, ní gbogbo ibi tó bá ti bára ẹ pátápátá.
Kò sí bó bá ṣe kéré tó,
Kò sí bí ìwọ fúnra lára rẹ ò bá ṣe jẹ́.
ṣe tó,
Ò bá jẹ́ wọ lọ lórí orílẹ̀-èdè.
àfi tó bá jẹ́ pé ọlá tí o ti rò pé ibi tó wà yìí ó dẹ̀ ti pín síbẹ̀ náà nìyẹn o. O ò tún wọ́ ọlá kún ọlá mọ́ o.
Even kó pin síbẹ̀, kó tiẹ̀ má jọ̀rọ̀ ọ̀la. Kó má jọ̀rọ̀ ọlá, kó má jọ̀rọ̀ owó. Kò dá nǹkan tí ò dá ni kí èèyàn máa fojú pààyàn rẹ̀. Ó lè jẹ́ ọ̀rọ̀ ẹ̀mí ló máa wá ti nílò ẹni tó ti fojú parẹ́ yẹn.
O rò pé
Ẹ pé ta làwọn eléyìí?
ti rò pé bóyá tí ìwọ bá ti rò pé owó nìkan ló máa rí gbà lọ́wọ́ ẹ̀, ó lè jẹ́ òun ló máa sọ̀rọ̀ tùnú kan sí ayé ẹ̀ tí ó jẹ́ kó gbogbo ohun tó ń ṣe rúdurùdu tó fi máa balance up.
Ta ló mọ̀ wọ́n? Bẹ́ẹ̀ ni, èmi ti rí ẹnìkan rí tó wá ṣe àlàyé kan fún wa wípé ẹni yẹn, ọ̀gá pátápátá ni, ojú titi owó tó ní. Gate manuel òun ló ṣe nígbà tí àìsàn yìí dé, ojú titi owó, wọ́n ti náwó ilé ìwòsàn ìjọba, ilé ìwòsàn gbá, ilé ìwòsàn owó. Gate manuel ni Ọlọ́run fi ṣe áńgẹ́lì
Àwọn Námánì inú Bíbélì nìyẹn.
tó mú un dé ọ̀dọ̀ ibi tó ti rí wòsàn,
Ìwé mímọ́ pé o.
tí kò sì wá sí ẹni tó gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀ níbẹ̀.
Lọ́wọ́ ẹ̀ kábíyèsí tó ti náwó, tó ti náwó, tó ti nára, tó jẹ́ pé àṣọwọ́ gate man ni.
Àìsàn tó ti ná millions. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ pé ó ti fojú parú gate man yẹn rẹ́, ṣé wọ́n ní sọ pé àtúkútúkú ọ̀gá lọ́nà ọ̀run?
Ọ̀nà ń pẹ́ kó akúkú sọ ń sí wọn níjà sọ̀rọ̀. Ṣé náà máa ní ká pa ẹnu mọ́?
Òun làwọn bàbá wa kan fi kọrin, wọ́n ní owó kí ló ní o tẹ́nìkan ò tí ì ní rí.
Tẹ́nìkan ò ní ìní rí.
Ipò kí ló ní o tẹ́nìkan ò tí ì ní rí. Ọlá kí ló ní o tẹ́nìkan ò tí ì ní rí. Ìgbéga kí ló ní tẹ́nìkan ò tí ì ní rí. Tó wá torí ẹ̀ tó sọ̀rọ̀ ẹ̀ dọ́lọ́run kékeré. Ó wá kápá gan. Àwa la wà bẹ́ẹ̀.
Òrìṣà kúnlẹ̀ bọ̀.
Àwa là ń dún. Tá a bá ti sọ̀rọ̀, kẹ́nìkan bá fọ̀hún.
Tá a bá ti ń sọ̀rọ̀, ah, Ọlọ́run ọba o.
O ò dẹ̀ mẹ́ni tó máa fọhùn sínú ayé tiẹ̀ gan.
Ó ti tẹ́ tán. Ó tẹ́ tán Jésù dé. Ẹ dákun, gbogbo ọ̀rọ̀ tí à ń sọ lóòrè ni pé ẹ má jẹ́ ká ní ẹ̀mí tí ń fojú pa ọmọlàkejì wa rẹ́. Kò bá jẹ́ wípé wọ́n kéré tàbí wọ́n dàgbà tàbí wọ́n wà ní ipò àìní, gbogbo ipò tí wọ́n bá ti wà pátápátá, ká mọ̀ pé Ọlọ́run náà ló fi wọ́n síbẹ̀. Ọlọ́run tó fi àwa náà sí ipò tá a wà ló fi wọ́n síbẹ̀. Ẹ jẹ́ àdé òkè lọ́hùn ká lè fi ẹsẹ̀ rajó, ká lọ fi jó gbàlejò àgbẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Tí a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ètò tá à ń ṣe. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ̀ ń sọ fún alẹ́ ẹ̀kọ́ orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ lẹ́rìí kejì mi náà wà ń kalẹ̀, ó wà digbí. Ẹ kúrì wá pé àjọ dé lẹ́ẹ̀kan náà ni. Ẹ mọ̀ nílẹ̀ ìyá.
Àwa nìyẹn.
Yétúndé Adéyẹmọ làwọn ń jẹ́.
Ẹ a ti dé báyìí.
Ọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò.
Àwa nìyẹn o. Ẹ ṣé o. Ẹ kúfẹ̀ẹ́ wa o.
Ẹ kú fẹ́ wa. Ṣé wá rí àlejò wa sáré fi jó gbé gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Àwọn náà ti wà nínú, wọ́n ti wà lórí ètò pẹ̀lú wa báyìí. Ojú náà sì ni àwọn eléyìí. Wọn kì í ṣe àìmọ̀fólóko. Ṣùgbọ́n ṣé wá rí i pé ẹnu oníkan báyìí náà ti máa ń gbọ́ kọ̀ ọ̀hún. Ẹ̀hẹn. Bọ́dà mi, ẹ káàbọ̀ sórí ètò.
Yes ma.
Ah, ọ̀gá, ó yẹ kí ẹ ṣe
Ẹ káàbọ̀ sórí ètò.
Gbogbo yín ni mo kí.
báyìí yẹ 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 yẹ.
Ah, mo mẹ́yẹ̀ bọ̀ lápò ni, ẹ máa calm down, mo mẹ́yẹ̀ bọ̀ lápò ni,
Àwọn tí yín ti ń rí yín yẹ yẹ yẹ. Kí n
Wọ́n ní ká máa
mo ní kí n
be calming down.
calm down.
package díẹ̀ ni o.
Ẹ pé ìyá yìí.
Okay, ẹ fẹ́ package díẹ̀.
Mo ní kọ́kọ́ package díẹ̀ ní kí n fílẹ̀ bẹ́ẹ̀ ni, kí n wojú lẹ̀.
Kẹ́ kọ́kọ́ farabalẹ̀ kẹ́ fi packaging sí i.
Ó ṣe pàtàkì. Wọ́n ti ní be calming down. Ìyá yìí, kí ni ń gbé ẹ ń kún?
Yes, yes ma, ẹ máa calm down.
Kí ni ń gbé ẹ nú gan? Ẹ̀hẹn. Wọ́n ti ní calm down. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Yes ma.
Ṣé dáadáa lẹ dé? Ó ga jù. Àwọn aráalé ti rí ojú yín, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń sọ pé ẹ̀hẹn, òun ni, ẹ̀hẹn, òun kọ́. Ẹ mú sùúrù. Ẹ jẹ́ n ṣe báyìí, ẹ fi ẹnu yín dárúkọ yín fún àwọn aráalé lẹ́rọ̀.
Lẹ́rọ̀.
Ẹ lẹ́rọ̀.
Jẹ́jẹ́lì.
Gbogbo yín pátá ni mo kí o, orúkọ mi ò yí padà.
Mm. Mm.
Èmi ni Ọ̀gbẹ́ni Ọlámilékan Adénúgbà tí gbogbo ènìyàn mọ̀ sí Ọlá Best, Mr. Kòsógúnyè. Wàá ti máa gbọ́.
Kò sógun yé in the
Hey!
Kòsógúnyè,
studio.
Ogun ti lọ.
100, 100.
Ọlá Best.
Yes ma.
Ẹ̀hẹn, bẹ́ẹ̀ ṣe sọ pé Ọlá Best yẹn, gbogbo àwọn tí yín, wọ́n sọ pé ẹ̀hẹn, mo sọ bẹ́ẹ̀
Mo ti sọ bẹ́ẹ̀.
Mo ti máa
náà.
Ojú yìí look familiar.
rí fine boy, fine boy.
Wọ́n ti rí fine boy.
Ẹ̀, ó ga, ó ga jù, ó ga jù.
Wọ́n ti ń kúrò nínú packaging yẹn, wọ́n ti ń túra lẹ̀.
Wọ́n ti ń túra ká díẹ̀díẹ̀. Nǹkan tí, abínibí ni, kì í ṣe ability.
Mo wà pẹ̀lú yín lénìí, 100. Mo wà pẹ̀lú yín lénìí,
Ẹ
Ó ga jù.
100.
ẹ wà pẹ̀lú wa
Ọlọ́run,
Fine boy no.
100%.
Ọlọ́run,
Fine boy only two pimples.
Àwa náà wà nílé.
Ọlọ́run.
Àbí? Kì í ṣe no pimples.
Irọ́ o, little.
Only two pimples.
Mi ò fẹ́ sọ̀rọ̀.
Ẹ fẹ́ sọ̀rọ̀.
Mi ò fẹ́ sọ̀rọ̀.
Ó yá, ẹ mọ́ sọ̀rọ̀. Ẹ sì sọ̀rọ̀.
Torí àwa la máa kọ́kọ́ sọ̀rọ̀ kẹ́yìn tó wá sọ̀rọ̀.
Mm. Mm. Wọ́n máa sọ̀rọ̀ ni by force by fire. Ẹ jẹ́ ṣe báyìí, irú àwọn iṣẹ́ wo ni Mr. Ọlámilékan, abẹ́ṣe sọ́lẹ̀ kankan yẹn.
Bẹ́ẹ̀ni mà,
Kí lẹ tún pè surname yín yẹn náà?
ọmọ Adénúgbà.
Ọmọ Adénúgbà.
Adénúgbà.
Irú àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe?
Iṣẹ́ tá à ń ṣe ò pé méjì tí gbogbo ènìyàn mọ̀ wá sí, òun náà ni iṣẹ́ orin.
Mm. Hmm.
Lẹ́yìn orin, orin ló ṣe kí ni? Orin ló kàn ẹ o.
Ló tún kù.
From one orin, orin, orin náà tún
Lẹ́yìn orin tó tún kàn yẹn, orin náà ló tún kù.
Òótọ́ ni nǹkan tó sọ ọlá.
ni.
Mm.
Orin náà.
Onáàlejò tá gbà léni ó ní ọmọ la tọrọ orin lábí ni.
Mm.
Yeah, ọmọlá tọrọ ọmọlá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ah, bàbá mi ló, mo gbà lọ́wọ́ bàbá mi báyìí pé daddy ó yá ẹ pọ̀ sí mi. My dad was a choir master nígbà tó bí mi lọ́mọ.
Mm. Ah, daddy yín
Ẹ̀mí rèé.
Ọ̀gá akọrin ni wọ́n.
dẹ̀ try.
So mo gbà á ní lódindin.
Gbogbo àwọn ògo tí daddy gan ò rí lò.
Ó wà nílẹ̀ gan.
Pé bàbá ẹ dákun, ẹ transfer ẹ̀ sí mi.
Ó wà nílẹ̀ gan. Sincerely. So lẹ́yìn orin, orin náà tún ni.
Hmm.
I've been in music for the past going to 10 years now, few months to 10 years, and God has been doing well.
Ó tiẹ̀ dá.
Ọlọ́run ti ń lò wá náà àti lórí ọ̀fẹ́ gbà nínú iṣẹ́ orin yìí.
A ẹ ti rí ìgbà, ẹ mú sùúrù, ẹ mọ́ kánjú, ẹ mọ́ kánjú.
Bẹ́ẹ̀ni, mi ò kánjú.
Ẹ ti rí, bẹ́ẹ̀ bá róore ọ̀fẹ́ gbà ẹ lè jókòó sí àárín àwa tẹ́ ẹ jókòó sí yìí.
Ẹ lè jókòó síbí.
Ẹ̀yin ìyá mi, ẹ ṣeun mà.
Àwa nìyẹn. Àwa ni. Ẹ káàbọ̀.
Ẹ mọ́ fi ìrù yọ̀ wá o.
Ẹ ǹlẹ́.
Jésù ni ẹ fi kí wa o. Ẹ jẹ́ á ṣe báyìí.
Yes ma.
Ọlá Best, Ọlá Best.
Yes ma. Yes ma.
Irúfẹ́ orin wo lẹ máa ń kọ?
Gospel là ń ṣe.
Hmm.
Priority wa is gospel.
Okay.
So but we do owambe, a máa ń ṣe owambe, a máa ń lọ party, a máa ń kọrin fáwọn tòkú àgbà ni o, wedding ni o, gathering ni o, celebration, hangout, gbogbo ẹ̀ là ń kọrin fún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Hmm. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orin ẹ̀mí lẹ̀ ń kọ.
Bẹ́ẹ̀ni.
Hmm.
Ẹ ń sọ fún wa pé ó ti tó bí ọdún bíi 10 tẹ́ ti wà nídìí iṣẹ́ orin, ó kù gíngírín gẹ́ngẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni. Kékeré.
Ṣé ẹ rí ní tèmi máa ń sọ fún gbogbo àwọn ọ̀dọ́ làǹgbà ìsìn nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ àwọn ọ̀dọ́ ìsìn, wọ́n pa Ọlábẹ̀sì. Ṣebí last year ló bẹ̀rẹ̀ sí ní kọrin.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní rí wọn lórí social media,
Ẹ o, ẹ ṣe. Ṣùgbọ́n òjò ti ń pa igun
ọjọ́ ti
Bẹ́ẹ̀ni o,
Ọlábẹ̀sì bọ̀ náà,
pẹ́.
ọjọ́ ti pẹ́.
ó ti tó ọjọ́ 2. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe báyìí, báwo lẹ ṣe bára yín nínú orin kíkọ?
Bí mo ti sọ lẹ́ẹ̀kan, bàbá mi bí mi sínú orin ni. But ẹ mọ̀, tá a bá ń dàgbà, a ò lè mọ̀ nǹkan tá a fẹ́ ṣe nígbà yẹn. A kàn máa, a fẹ́ digba, a fẹ́ dàgbọ̀n.
Bẹ́ẹ̀ni.
Mo máa ń jó gan láti kékeré náà.
Bẹ́ẹ̀ni.
Mo máa ń jó gan. So mọ́ mi lára the same. Tí n bá túlẹ̀. So mo bẹ̀rẹ̀ sí ní lu gángan. Alápàlà ni mí, mo ń lùlù gan.
Ẹ tún lu gángan náà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, mo ń lùlù gan.
Wọ́n máa ṣèlérí fún wa pé tá bá máa ṣe ayẹyẹ ìjíròrò ọdún 2, wọ́n máa padà wá kọrin fún wa.
Ọdún 2. Bẹ́ẹ̀ni.
Ẹ ní problem, 100. So mo bẹ̀rẹ̀ sí ní lu gángan nígbà yẹn, a ṣáà ń ṣe. Meanwhile, iṣẹ́ gángan dùn mọ́ mi gan. So mo bẹ̀rẹ̀ díẹ̀ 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 díẹ̀. Mo dẹ̀, mo dá gan nínú ìlú náà. Nígbà yẹn Ìjẹ̀bú Òde.
Bẹ́ẹ̀ sì, èyí ò mọ̀ jẹ́ bẹ́ẹ̀ sì.
Tẹ́ fi jẹ́ best, that means pé gbogbo ohun tẹ́ ń ṣe best.
Àà, bẹ́ẹ̀ ni. Bórúkọ yẹn ṣe jáde mo sì máa sọ o.
À, ẹ máa sọ.
Ẹ̀hẹn. So mo máa ń lu gángan nígbà yẹn, a dẹ̀ máa ń ṣe ọ́pẹ́ kíní kan ní opera. Opera yẹn mean pé mo máa máa kọrin, nǹkan tí mo bá kọ, wọ́n máa ṣe drama ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Nǹkan tí mo bá kọ, wọ́n máa ṣe drama ẹ̀. So ibẹ̀ la ti bẹ̀rẹ̀ ká tó bá discover pé ah, ìpè yìí wà lóòótọ́ because Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́. Wọ́n ti máa ń sọ fún mi pé máa ṣe evangelist, máa ní ah, gángan mi ni máa lù níbi tí mo bọ́rọ̀ dé lẹ́ẹ̀kan wípé wọ́n church lè bẹ artist mà. Wọ́n lè bẹ artist pé ẹ jọ̀ọ́ wá bá kọrin lọ́fẹ̀ẹ́ ẹ jọ̀ọ́. Ṣé ló nílùú?
Ẹ wọ́n lè bẹ onílù, wọ́n á san o.
Wọ́n á sanwó nílùú. Tó bá fẹ́ kí church dùn.
Bẹ́ẹ̀ni.
So nígbà yẹn owó ìlú máa ń dùn mọ́ mi, wọ́n máa ń sọ ah, you have a call, ó ní pé kíní kan kíní kan, ẹ wá ẹ fi mí lẹ̀ o. Mo ń gbádùn owó gángan mi.
Owó gangan tí ò tó nǹkan.
So ìgbà tí Ọlọ́run máa pè mí fúnra tó dẹ̀ tó nǹkan, àìmọ̀kànmọ̀kàn. So ìgbà tí Ọlọ́run máa gbé búrújí ẹ̀ dé, bó ṣe ń ṣe dé fúnra ẹ̀ ni mo, fúnra mi ni mo gbóhùn Olúwa.
Bó ṣe ń ṣe dé.
And láti ìgbà yẹn, in fact the first program tí mo kọ́kọ́ lọ láyé mi tó pè mí as guest artist, tí mo kọ́kọ́ speak in tongues, gbogbo èèyàn ló ń jíṣẹ́. Ọlábẹ̀sì máa speak in tongues. Ah, Ọlábẹ̀sì èwo tó ń lu gángan. Ah ah, Ọlábẹ̀sì máa ń jíṣẹ́.
Ọlọ́run máa lò ó.
Ọlọ́run máa lò mí. So orí ọ̀fẹ́ tí mo rí gbà lè mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn kí n tó wọnú orin fully. So bá ṣe bẹ̀rẹ̀ nígbà yẹn nìyẹn.
Ìgbà yẹn lẹ bẹ̀rẹ̀. Ìyẹn ni bí ọdún 10 sẹ́yìn tá a sọ yẹn.
Bẹ́ẹ̀ ni. Oh yeah.
Ẹ rí bí mo ṣe ń wò wọ́n.
Wọ́n ní panudé.
Àwọn speak in tongue.
Ẹ panudé, eṣinṣin ń bọ̀.
Ah, káyà bala bala.
Ṣẹ́yìn mọ̀ pé ẹ̀yin speak in tongue
Ṣe rí nígbà tá a ṣe bẹ̀rẹ̀ nígbà yẹn, èmi ò mọ̀.
nígbà yẹn? Wọ́n á sọ fún yín ni.
Ẹ mọ̀ pé wọ́n ṣe fídíò, ẹ mọ̀ pé tí wọ́n bá ti jọ àwọn èèyàn lójú bẹ́ẹ̀ yẹn.
Okay, inú fídíò ni ẹ ti wá ń wò.
Ah, suit tí mo wọ̀ orin ni. Mo ẹ jẹ́ n fi àsìkò yìí gba àwọn ọ̀dọ́ tó ń bọ̀ níyànjú. Ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé orísun yín o.
Ah, ẹ sọ sókè.
Ẹ má gbàgbé orísun yín o.
Ẹ sọ̀rọ̀ sókè.
Ṣe rí nígbà mi tí máa wo àwọn videos mi kan sẹ́yìn, máa wò pé ah, àwọn ìgbà àwẹ̀ wà gbàwẹ̀. Just like bí wọ́n ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, a kò dédé bẹ́ síbẹ̀ o. Ó máa gbàwẹ̀ wà gbàdúrà àfi tó bá ní ọ̀kan ń gbẹ́jọ́. Tó bá ti lẹ́ anybody ń gbẹ́jọ́, ah, wà á sún bẹ́ẹ̀ tí ẹ báyìí, ó máa gbàwẹ̀, wà á ṣe ìṣòro, wà á gbàdúrà tó máa kí Ọlọ́run, tọ́lọ́run dẹ̀ máa gbọ́.
Wàá ṣèṣọ́ òru,
Bẹ́ẹ̀ni.
Wàá gbàwẹ̀, wàá gbàdúrà.
wàá gbàdúrà. Ó dàbí orin ọlá kan tá a ṣe ní bí ọdún mélòó kan sẹ́yìn. Wọ́n ń pé àwẹ̀ ọlọ́jọ́ mẹ́ta, ìṣọ́ òru mẹ́ta mẹ́ta, orí òkè mẹ́ta mẹ́ta, o ò lè ríra lọ́jọ́ ta.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o.
Ẹni tó bá mọ ìtumọ̀ orin yẹn, òun ni Ọlábẹ̀sì sọ yìí.
Bẹ́ẹ̀ni o.
Bẹ́ẹ̀ni.
Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń béèrè pé, "Ah, ìtumọ̀ orin yìí, kí ni ìtumọ̀?" Ah, ó ní ìtumọ̀. Nígbà tí àwọn kìnì yẹn bá ń dáhùn,
Dáhùn.
Bẹ́ẹ̀, God bless you ma.
ẹnìkan wá rò pé òun wá lè ríra.
Ó ṣẹ̀ṣẹ̀ ẹ láàárín 3 days, láàárín ọjọ́ 3.
Ah, kò ṣe é ríra. Ọ̀ ń ta lọ́jọ́ ta, ọ̀ ń ta bẹ́ẹ̀. Bọ́dà mi, ẹ jẹ́ á ṣe báyìí.
Yes.
Ní ìgbà tí ẹ gba ìpè yẹn, tí ìpè yẹn bẹ̀rẹ̀ sí ní dún, àwọn àpẹẹrẹ wo lẹ rí?
Àwọn àpẹẹrẹ kan tí mo kọ́kọ́ rí ni pé mo gbóhùn Olúwa. Tọ́lọ́run bá, mo máa ń jíṣẹ́ fún àwọn èèyàn lórí ọ̀fẹ́. Tí n bá ní nǹkan máa rí bẹ́ẹ̀. Débi pé onígbà kan tó jẹ́ pé ọmọdé gbé mi wọ̀, mo fẹ́ ṣìlò. Tí èèyàn bá bí mi inú máa sọ̀rọ̀. Mo máa dájọ́. Ah, ọjọ́ báyìí báyìí báyìí, wọ́n máa padà máa, kódà àwọn band mi, wọ́n máa ń bẹ̀rù mi nígbà yẹn pé ah, ọ̀gá kíní kan kíní kan, ah, Ajíbọ́lá ń sọ̀rọ̀.
Ẹ̀mí mímọ́ ń bá yín gbé o.
Bẹ́ẹ̀ ni. So onígbà kan tí mo bínú gan sí kan náà àwọn band mi, tó jẹ́ pé Ọlọ́run ló ní nǹkan burúkú ṣẹlẹ̀ sí.
Ṣẹlẹ̀ sí i.
Ni ìyá mi wá pè mí pé wá, a mọ̀ pé Ọlọ́run ti gbé agbára fún ẹ, ṣáà rọra.
Dẹ́ẹ̀dẹ́. Agbára ti wà.
So and besides lẹ́yìn yẹn, mo máa ń, bẹ́ẹ̀ ni.
Ẹ ti dẹni àmì ẹni ọ̀wọ̀.
So lẹ́yìn yẹn náà mo tún máa ń gba orin gan.
Mo máa ń gba orin gan, mo lórí ọ̀fẹ́ yẹn, mo lè gba orin anywhere. Àwọn tó yẹ pé tèmi fúnra mi bá jókòó tí máa ń gbọ́, ó máa ń bless mi fúnra mi. So that's another sign pé Ọlọ́run pè mí.
Sign tẹ́rí.
And thirdly is, tó o bá ní àmì Ọlọ́run lára, ibi tó o bá dé, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ, ọwọ́ máa wà ń bẹ̀. There will always be honour. So I've seen many, many, like nígbà táwọn ẹgbẹ́ tèmi bá ń struggle, èmi á gbàgbé, máa gbàdúrà, Ọlọ́run máa ṣe wẹ́rẹ́. Ara àwọn àmì yẹn náà nìyẹn.
Wẹ́rẹ́ ni. Olúwa ṣeun.
Wẹ́rẹ́wẹ́rẹ́ ló bá mi ṣe.
Ẹ wá ń sàn kankan fún wa lẹ́ẹ̀kan pé bí orúkọ Ọlábẹ̀sì yẹn ṣe jáde, ìpè ẹ máa sọ fún wa bóyá ká gbọ́ yẹn.
Ní alẹ́ ọjọ́ kan, wọ́n pè mí kí n wá lùlù church yẹn ni.
Ìlú yìí náà ni.
Ah, nígbà yẹn no, màámi, ó wà lẹ́gàn.
Ó wà lẹ̀, ó pọ̀ rẹpẹtẹ.
Gan tí bá dé program, máa mọ̀ pé eléyìí, mo tún máa lù, máa tún máa jó. Ó wà nílẹ̀ gan. So wọ́n wá pè mí kí wọ́n lù church yẹn as àwa nígbà tó bá gbé guest artist, wọ́n máa ń pè àwa as guest drummer. Lẹ́ pé ọmọ ní artist, ẹ má wulẹ̀ kó nílùú wa, àló nílùú tó dángájá.
Tó dángájíá, tó lè kojú ẹ̀.
Táwọn bá dẹ̀ ti mọ̀ kọ́lá best ló ń bọ̀ ní ìgbà yẹn, Ìjayà ló máa ń pè mí.
Wọ́n á ti mọ̀ pé ló ń bọ̀.
Ìjáyà ìlú.
Ìjayà ló máa ń pè mí pé mo máa ń lùlù gan, mo máa ń taratara, Tìmí sí tẹ̀mítẹ̀mí.
Á lùlù ìlú á ya.
Ẹni tó bá ti fẹ́ràn láti máa ṣe nǹkan pẹ̀lú gbogbo passion.
Bẹ́ẹ̀ni.
Whatever you are doing, tó bá ń rí tínú ẹ̀ bá ń dùn bẹ́ẹ̀, ohunkóhun tó bá ń ṣe.
Ọ̀rọ̀ tún rèé, ẹ mọ̀ mú balẹ̀.
Ọ̀rọ̀ tún rèé o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ń jáde ni.
Máa mú un. Gbogbo ohunkóhun tó bá ń ṣe tínú ẹ̀ bá ń dùn legitimately, tó jẹ́ ọ̀nà gidi, mi sọ pé àwọn tó ń ṣe nǹkan lọ́nà tí ò tọ́ o, tó jẹ́ lọ́nà gidi tó ń ṣe tínú ẹ̀ ń dùn, jọ tẹra mọ́ dáadáa. And that's your own signature. Àmì tiẹ̀ nìyẹn tó yẹ pé àwọn èèyàn máa sanwó láti rí.
Hey!
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn máa sanwó láti rí, tó lè ṣe láì struggle.
Láì struggle.
Mi ò wà ẹ̀kọ́ kí n sick, kó yẹ pé ó fẹ́ ara fẹ́ ṣe bí ara, tó bá ti di microphone mú, ó ti tán.
Ara ti yá.
Ó ti tán. Bá ti gbélù, ó ti tán.
Ara ti yá.
Ó ti tán.
Kẹ́tẹ́ ẹ̀ sì máa wò pé báwọn yẹn fẹ́ ṣe, ìwọ débẹ̀ náà, ìmísí á sọ̀kalẹ̀.
Ó ti tán, Ìmísí ti dé nìyẹn. Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ yẹn. So bí mo ti ń sọ lọ, wọ́n pè wá nígbà yẹn pé ká wá lùlù. So báyìí débẹ̀, àti lùlù dé stage kan, àti lùlù, ah, mo church ti jó, everything tí ó ti zẹ̀ dáadáa. So wọ́n á tó stage kan, wọ́n á ti wá pẹ́ dé.
Ti sẹ̀.
So máa yẹn wá ní pásítọ̀ mi ọkọ̀ wá ní.
Àwọn èèyàn ò sì ní pẹ́, wọ́n ní yé pẹ́ dé.
Àwọn yìí ẹ wo iyì ibẹ̀ náà ní pé ká máa ní ah.
Wọ́n ti ń bọ̀, ẹ̀yìn ìgbà tẹ́yìn náà ti di artist.
ó ti ń bọ̀, ah, ṣó ti dé, Ṣó ti dé, ṣó ń bọ̀? So nígbà yẹn wá ṣáà àti lùlù àti sọ̀rọ̀ apẹ́ dé. Pásítọ̀ yẹn wá ní ah, òun ní fídíò mi kan náà bí mo ti ń kọrin tí mo yẹn ṣe drama, pé ṣáà lè ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn nígbà yẹn.
Ìyẹn ni ká fi wá ìléwé time.
God bless you, ma. So ọdún wọn clear mi pé àwọn òpè wa ká wá kọrin o, pé but inú àwọn máa dùn tá a bá ṣe. So bí pásítọ̀ yẹn ṣàṣe ìpè wá ní ọ̀fọ̀ opportunity.
Opportunity ni.
Mọ́mì, nígbà tá a ṣe tán,
Tẹ́yìn ò mọ ibi tó máa rìn dé.
Nígbà tó sọ gbogbo church kò jọ pé wọ́n máa ké pé Ọlọ́run, àṣé oore ọ̀fẹ́ wà tó yìí. Ìgbà yẹn mo kọ, ẹni tí kò bá mọ̀re kò lè dúpẹ́ oore, ẹni tí kò bá mọ̀re kò lè dúpẹ́ oore, bàbá èmi mọ̀re, mo wá dúpẹ́ oore o, bàbá èmi mọ̀re, mo wá dúpẹ́.
So ẹ̀yin lẹ kọrin yẹn?
Lágbára Ọlọ́run.
Ẹ̀yin lẹ compose ẹ̀?
Bẹ́ẹ̀ ni. So ìgbà yẹn, drama la máa fi ń ṣe. A máa rí, a máa ṣe drama yẹn, afọ́jú máa wá, ó máa ṣe drama tiẹ̀, àbùké máa wá, ó máa ṣe tiẹ̀, èèyàn tó ti kú máa wá, ó máa aṣá máa. Mo lọ́mọ bá ń tó pọ̀ àṣà nígbà yẹn gan, èmi lọ́mọ bá ń tó pọ̀ jù, torí mo ní drama group, mo ní gbogbo wọn, ó ṣàpọ̀ bẹ́ẹ̀ yẹn. So a ṣáà ṣe drama yẹn, a parí gbogbo ẹ̀, everywhere was filled with the Holy Spirit. Ọlọ́run sọ̀kalẹ̀ gbogbo ẹ̀, Ọlọ́run aṣáàdúgbò, Ọlọ́run tara wa rìn. Pásítọ̀ yẹn wá pè mí jáde gbàtọ́ gbàdúrà fún mi tán nínú ilé, wá pè mí jáde sẹ́nu ọ̀nà. Ó ní láti ìsìn lọ, nǹkan tó ń rí yìí, ó ju ká kọ̀ọ̀kan ní lọ. Ó ní láti ìsìn lọ, ìwọ a máa pè é ní Best. So from now on, your name is Ọlá Best, and ibikíbi tó o bá ti dé, orúkọ yẹn á máa ròyìn ẹ.
Best ni.
It will be best.
Amen. Bẹ́ẹ̀ni.
Àláti ìgbà yẹn náà dẹ̀ fi àmì sí orí ọ̀fẹ́ tí mo rí gbà nìyẹn torúkọ yẹn fi jáde.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Gbogbo nǹkan tó fi ń pè yín ní best náà kò wá ní dágbére fún yín.
Àmín o.
Nígbà tí best yẹn gan tó bá wá dé gangan, torí kò ì dé, tó bá dé gangan, ẹ̀ ní jọra yín lójú.
tó bá dé gangan.
Àmín, àmín.
Ẹ̀ ní nígbà ní pẹpẹ Ọlá Best, ọmọ yẹn ní ta ló ń jẹ́ Ọlá.
Orúkọ tó bá jà wọ́n, oúnjẹ best, kí ló ń best? Kí ló ń best?
Kí ló ń ṣe gan?
Ṣùgbọ́n orí ọ̀fẹ́ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ah, oore ọ̀fẹ́ sọ̀rọ̀.
Oore ọ̀fẹ́ á sì túbọ̀ máa sọ̀rọ̀ síwájú àti síwájú sí i nínú ayé yín láṣẹ Ọlọ́run ọba mi, ọba Èdùmàrè.
Àmín.
À ń sọ̀rọ̀ kan lọ lẹ́ẹ̀kan, ṣùgbọ́n àti ìgbóhùn yín. Ó yá, ẹ jẹ́ àgbóhùn yín. A ṣáà ń pé olórin ẹ̀mí ni yín, Ọlá Best. Àwọn ará ní pé ah, Ọlá, Ó ti pẹ́ jù àtẹ̀fẹ́ gbóhùn àlejò wa. Ó yẹ jẹ́ àgbóhùn yìí.
Mo máa kọ orin tí Ọlọ́run fi jẹ́ kí orúkọ mi kó la àgbáyé já. Òun ni Kò Sógun Yè. Òun ló ṣe ń pè mí Mr. Kò Sógun Yè.
Mr. Kò
Ṣé rí orin yẹn tó tí Ọlọ́run má jẹ́ ká fi nǹkan burúkú ṣe testimony.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n máa ń ní ẹni kàn ló mọ̀ mà.
Bẹ́ẹ̀ni o.
Tí àwọn nǹkan mi ò bá kọ̀yàn láyé, kò lè mọ mí ní orin yẹn.
Kò lè mọ̀, kò lè mọ̀.
Ẹ máa gbọ́. Kò sógun yé, ó ti kú. Kò sógun a níbo ló lọ o. Kò sógun ìkáwọ́lérí fẹsẹ̀ jọ̀nlẹ̀ o. Ẹ máa ṣe o bàbá. Àwọn tó ti kú tí wọ́n ti lọ, wọn ò máa lórí méjì. Àwa tá wà láyé, orí ọ̀fẹ́ láàrí gbà lọ́wọ́ bàbá.
Àánú ni, oore ọ̀fẹ́ ni.
Ohun Ọlọ́run ọba ló kọ̀ fánú ńlá dá wa sí i o. Ẹ máa ṣe o bàbá. Mọ́mì tó bá ní kó sàmì ẹ̀ṣẹ̀, ta ló lè dúró?
Kò sí.
Bó ní kó wo tiwa wá, á ti pa wá tán o. Kò sógun káwọ́ lérí fìkà sẹ́nu o. Ẹ máa ṣe o bàbá. Àwọn kan ló jáde tí wọn ò pé délé láyọ̀. Àwọn kan ló gbórí jáde, ìgbà tó máa dé, orí òsì níbẹ̀ mọ́ o.
Kábíyèsí.
Kábíyèsí.
Orí ọ̀fẹ́ táwa rí gbà la ṣe ń kálelúyà sí bàbá o. Ẹ máa ṣe o bàbá. Ẹlòmíì ló lọ sáà, òkú ẹ̀ ló gbé wálé. Àwa ta tún rìnrìn òru lójoojúmọ́, Ọlọ́run tún fàánú kà wá yẹ. Àwa dúpẹ́ oore la ṣe wá kálelúyà o. Ẹ máa ṣe o. Níbi tó bá wà, pariwo kò sógun yé, ó ti kú. Kò sógun a níbo ló lọ o. Kò sógun ìkáwọ́lérí fẹsẹ̀ jọlẹ̀ o. Ẹ máa ṣe o bàbá.
Bàbá. Ẹ máa ṣe o bàbá.
Bẹ́ẹ̀ni.
Orin eléyìí tèmi tiẹ̀ tó fẹ́ràn nínú àwọn orin yín yẹn, èwo lẹ ṣẹ̀ṣẹ̀ ṣe ní kò pẹ́ kò pẹ́ yìí?
Kò lè yé wọn.
Ṣé kò lè yé wọn?
Àbí èmi ló kàn?
Tá bá ń sọ̀rọ̀ lọ, màá rántí ẹ̀, màá rántí ẹ̀. Ẹ jẹ́ ṣe báyìí, ṣé ẹ ní fọ́nrán tá a máa lè wò lé fídíò?
Fídíò wa ò tí jáde, à ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́, but audio wa wà níta.
Fídíò yín pọ̀, gbogbo àwọn live, gbogbo àwọn live, Gbogbo àwọn live yín tó wà lórí YouTube, bóyá ìkan bí ìṣẹ́jú 2 sí 3 tá lè lọ wò.
lórí YouTube, lórí Instagram, fídíò wa pọ̀. Ẹ wà lórí Instagram @olabestofficial, lórí TikTok náà, orí ọ̀fẹ́ wà fún wa. Ẹ̀yin ni Olúwa Jehovah, ẹ̀yin ni Olúwa ọba wa.
Ṣé ẹ ní àkòrí ìkan ta lè ok bí àkòrí tẹ́ ẹ sọ ìkan?
Ìkan yìí tó ṣẹ̀ jáde yìí ni Kò Lè Yé Wọn.
Kò Lè Yé Wọn.
Kò Lè Yé Wọn.
Ó wà lórí TikTok.
Ọlá Best.
Ó wà lórí YouTube.
YouTube.
Lórí Audiomack, lórí gbogbo, lórí Apple Music, everywhere ló wà.
Ṣebí live, studio live ni?
Bẹ́ẹ̀ni, record ni.
Record, Fídíò ni?
Record. No, audio ni,
No, fídíò lèmi ń béèrè fún.
Àwọn fídíò wa ò tí ì jáde. Kò Sógun Yé nìkan ni fídíò wà lórí YouTube.
Ó wà lórí YouTube.
Àwọn tí a máa ń wo tó fẹ́ jẹ́
Kò Sógun Yé. Àwọn live wa kan ó wà lórí YouTube.
Jẹ́ ká ṣàlọ́wọ́ kan.
Ló wà.
Ọlá Best.
Yes, ma.
Ó dá, ẹ̀yin aráalé, ẹ jẹ́ ká lọ wo ìkan lára àwọn fọ́nrán Ọlá Best tó wà lórí YouTube. Ẹ jẹ́ ká lọ wo ìkan lára wọn ká fi fẹsẹ̀ rajó ńlé. Tá a bá padà dé, wọ́n sì máa kọ lára ẹ̀ fún wa. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ó ga jù ẹ lórí ètò olóore ní àlejò wa, Ọlá Best. Ẹ pàtẹ́wọ́ fún wọn.
Ah.
Ẹ òyìn má tẹ̀
Kan tí mo like àwọn òyìnbó fún nìyẹn.
Ẹ tí mo ṣe ṣe Ọlá Best, wọ́n á ti ṣe wúwúwú.
Wá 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 wá, sign at my back, sign at my check.
Bẹ́ẹ̀ni.
Náà láti jọ wà lórí ètò lẹ́ni ẹ̀, àwọn náà láti jọ padà dé. Ẹ sì máa gbọ́rọ̀ tó pọ̀ lẹ́nu àlejò wa lórí ètò lẹ́ni. Ẹ ṣáà ṣe kinní kan fún àwa, ẹ má ì tí ì lọ síbi kankan. Ọlá Best, akọ Kò Sógun Yé lẹ́ẹ̀kan. Orin yẹn bí mo ṣe ń gbọ́ tẹ̀ ń kọ́, òtútù dẹ̀ mú mi.
Bẹ́ẹ̀ ìmísí Tólóyìnbó ń pè ní goose pimples.
Goose pimples ó ń ṣe mí lára.
Ó ń ṣe lára.
Kí ni inspiration tó wà behind orin náà? Ká sáré sọ̀rọ̀ nípa ẹ̀ díẹ̀ ká tó kúrò ńbẹ̀.
Orin yẹn ní a lọ mínísítà ní ìlú mẹ́ta lóru ọjọ́ kan.
Ìlú mẹ́ta.
Ìlú mẹ́ta ní òru ọjọ́ kan. So last one ní Rẹ́mọ.
Lóru ọjọ́ kan náà.
Lóru kan.
Ṣọ́nà kan náà ni gbogbo wọn wà ní.
Ọ̀nà kan náà kọ́ o. Ibi tíṣẹ́ wa ta fi tó yẹ pé orin yẹn, àwọn olórin wọ́n understand gan, torí wọ́n ń jáde every time. So last one táwọn lọ ní Rẹ́mọ.
Ó wá kù díẹ̀, Ọlọ́run ni ò jẹ́ kéèyàn àti àwọn ọmọ band mi ká parẹ́ sọ́nà lóru ọjọ́ yẹn.
Ìlú bo lẹ̀ ń lọ ní Rẹ́mọ? Ṣé Ìkẹ́nnẹ́ ni àbí Ìlíṣàn?
Ìlíṣàn. Ìlíṣàn là ń lọ.
Ìlú bá mi nù.
Ah, mo kí yín o.
Ẹ ǹlẹ́.
So àti a wà lọ́nà, ó kù díẹ̀ ká ní accident, trailer yóò bá yanjú èmi àtàwọn band mi.
Jesus Christ.
Yé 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 lẹ́nu òní pariwo. Ìgbà tá a wá délé, tá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ah, báyìí báyìí báyìí, pé kẹ́ni mọ̀ tó rántí orúkọ Jésù gan, yé lọ pariwo. Bí iná bá lágbà wí kan kọ́ tó rántí orúkọ Jésù, yé yé yé, ah, yé yé yé.
Nígbà tí ò mọ́ra tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So ìgbà tá a délé, tá à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tá à ń lágùn gidi, tá à ń, because ó dà bí àlá ló ṣe rí o, bí ọ̀dẹ̀ ṣe ń kú náà nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n orí ọ̀fẹ́ kó wa yọ kúrò ní ewu yẹn. Tó bá yẹ kí tí mo kọrin yẹn, kò sóògùn yé, àwọn bá ní mi ní, "Ah, ọ̀gá ẹ̀ tuntun dé pẹ̀lú àwọn orin àràmàǹdà yín o. Orin eléyìí ò yé wa o." Mo ní kò yé mi náà taratara, but orin ó dá mi lójú pé Ọlọ́run ló fún mi. So bá ó ṣàn gbé mi nínú ká lọ sí studio, kò pé bí ọ̀sẹ̀ yẹn náà la lọ studio, a ṣáà lọ púpọ̀, a ṣáà bẹ̀rẹ̀ sí post ẹ̀ ṣe káàkiri. Ìgbà táwa fẹ́ ká fẹ́ ṣe mastering orin yẹn, ìgbà tá à ń bọ̀, a ní minor accident kan. Èmi àtọ̀rẹ́ mi tí mo feature, Ṣọlá Adésínà, a ní minor accident kan. Accident yẹn wá ní ọ̀rẹ́ mi wá ní ṣọ̀gbọ́n Ọlọ́run kò fẹ́ ká mọ meaning lórí yìí ni. Ọlọ́run kò fẹ́ ká mọ̀ pé tí ò bá ń ṣòun tó kó wa yọ, a ò lè bọ́nú ẹ̀.
Nínú gbogbo ogun yéé.
Bẹ́ẹ̀ ni o. So Ọlọ́run máa yẹ ká rí kó ṣẹlẹ̀ àbọ̀ gbókù ọmọ káyọ̀ mọ́lé, ah ah ah, ẹ gbà mí ló máa sọ. So bó orin yẹn, meaning orin yẹn mọ̀ pé Ọlọ́run kó wa kúrò nínú ogun ẹgbàmí ẹgbàmí.
Ah, yé, yé, yé náà ni.
Ọlọ́run tí ò jẹ́ ká rógun yé ó ti kú. Ọlọ́run tí ò jẹ́ ká rógun ah ó máa lọ kò máa wálé mọ́. Orin yẹn, bí orin yẹn ṣe wáyé gangan gangan nìyẹn.
Ṣé ẹ mọ̀ pé bí àlejò wa ṣe ń sọ̀rọ̀ orin yìí, ó jẹ́ kémi gan ṣẹ̀ máa mọ̀ túmọ̀ ẹ̀. Láti ìgbà tí mo ti ń gbọ́ wọ́n pé kò sógun yé, yé lèmi rò bí wọ́n ń wí. Mi ò mọ̀ pé yé ni.
Àwọn èèyàn really mọ kíní yẹn àfi tó bá ẹni tí kò bá ṣe ṣá, àbẹ́ni tó bá tẹ́tí dáadáa
Ẹni tó bá tẹ́tí dáadáa.
ló máa mọ̀.
Ló máa mọ̀. Òun ló yẹ sọ pé ẹni tó ti kú olórí méjì, àwọn tó ń bẹ lẹ́wọ̀n ò ṣẹ̀ ọ́ Olúwa mi.
Wọ́n ṣe bàbá o.
Some people dey hospital lọ́wọ́lọ́wọ́ báyìí. Gba ìyìn, gba ògo lórí ayé mi. Torí pé kò sógun yé, ó ti kú.
Ó ti kú.
Kò sógun á ẹgbà mi ọ̀làdà níbo ló lọ o. Kò sógun ìkáwọ́lérí fẹsẹ̀ jọ̀lẹ̀ o. Ẹ máa ṣe o bàbá.
Akíyọ̀ o bàbá. Ẹ jẹ́ ṣe báyìí, à ń kọrin kan lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kò sáàyè lókè.
Bàbá
Ó wáyè fún mi lókè. Ó gbógo fọ́lẹ̀ mi. Ìyanu lorúkọ. Mo rí i pé cover tẹ̀yìn gan tún ṣe sórin yẹn.
Ó yàtọ̀.
Atátó.
Iyọ̀ dùn.
Iyọ̀ gan
Mi ò tí ì rí i.
Ó yá, kí ló ṣẹlẹ̀ láàrin yẹn?
Àwọn ọ̀rẹ́ mi kọ̀ọ̀kan wà kí mi lé ni o. Lẹ́mi mọ́ bá ní òkè ẹ ṣe nǹkan kan papọ̀. N bá ní òkè kí la lè ṣe o. Kì í ṣe pé kò sí orin pọ̀ ńlẹ̀. Bọ́ mi ń dá àṣẹ ara mi pa, nǹkan tẹ́mi mọ́ bá ní kí n ṣe ni máa ṣe. Tí mẹ́wọ̀n ṣe ní okay, let us mount on the music, àdìgbò síbẹ̀. Báyìí débẹ̀ mi tiẹ̀ mi kankan kan lẹ̀ mi tiẹ̀ mi nǹkan orin lẹ́nu bọ́ bá gbé wá láyé máa dà lẹ̀. Torí yẹn kọ̀ wá pé ènìyàn ṣe bí Ọlọ́run wọn bá wọ́n ní kò lè possible, àmọ́ wẹ́rẹ́ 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 bàbá bá mi ṣe.
Èmi lórin yẹn ń bá wí.
Wọ́n ní bí ó sì àwọn wípé kò lè bọ́ sí i o, àmọ́ wẹ́rẹ́ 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 o, bàbá bá mi ṣe. Wọ́n ní kò sáàyè lókè, ó wáyé fún mi lókè, ó gbogbo fọ́lẹ́ mi, ìyanu lórúkọ rẹ̀. Wọ́n ní kò sáàyè lókè,
ó wáyé fún mi lókè,
ó gbogbo fọ́lẹ́ mi, ìyanu lórúkọ rẹ̀ o.
Ó bá mi sọ̀rọ̀ níbi tí n ò lè dé. Ìyanu lórúkọ rẹ̀. Wọ́n ní kò sáàyè
Hey.
lókè.
Ó wáyé fún mi ó gbogbo fọ́lẹ̀ mi,
lókè,
ìyanu lórúkọ rẹ̀ o.
Ó dáa.
Àbọ̀lẹ̀ kọ́ ni wá.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ohun tó mú ìmísí yẹn wá nìyẹn.
Ẹ ó dáa, nítorí ìgbà tèmi tiẹ̀ rí fọ́nrán ẹ̀, mo ní à eléyìí tún deep o, eléyìí tún deep, ó dẹ̀ tún ó tún ṣe kínní. Ọlábẹ̀st, a ti ń gbọ́ ohùn yín látìgbà tí ẹ ti dé. Àwọn ipa ribiribi wo lẹ́yìn rò pé social media ó ń kó nínú iṣẹ́ orin tẹ̀yin ṣe?
Social media ń kó ipa tó pọ̀. Láyé ìgbà kan tó bá ní marketer, wọn lè mọ̀ ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n nísìn, ìwọ ni marketer ara ẹ̀.
Bẹ́ẹ̀ ni o. Sórí tó tọ́lọ̀ bá fún ẹ lórí ọ̀fẹ́ tó mọ social media lò, ó máa blow. Bọ́ọ̀ máa ń sọ náà ayé, ó máa blow.
Wọ́n ṣe ń sọnù ayé.
Bẹ́ẹ̀ ni, ẹ máa blow. It happens in gospel ministry, Islamic ministry, anything music, anything that can be shown to the world.
Bẹ́ẹ̀ni.
Social media is helping a lot. And another thing social media ṣe ni pé ó máa ń gbé ẹ kó àwọn clients tí wọ́n ní ná ẹ lọ, wọ́n ní ná ọjà ẹ púpọ̀.
Tí wọ́n tẹ̀ ní fún ẹ ń wàhálà.
Wọ́n ní fún ẹ wàhálà. Ṣé láwọn tó bá mọ̀ ní ọmọ mi ni, ọmọ mi ni ẹ bá ṣe ọlá ọlá àbọ́lá kọ́.
Oye tó fẹ́ gbà yẹn àwa
Àwọn tí ò mọ̀ ẹ́ rí tán wù ẹ́ lókèrè.
Ó dẹ̀ tó bẹ̀ kó má lọ lóòótọ́.
Tán ti mọ̀ ẹ́ as a brand.
Bẹ́ẹ̀ni.
Ó ta ni ẹ́?
Ah,
Nítorí ẹ̀yin gan ti sọ̀rọ̀ kan gbà ẹ́ débi ilé ni. Ẹ ti ní èèyàn ò gbọ́dọ̀ gbàgbé orísun.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó máa pẹ́ tó máa ní mi ò lówó tí máa fún ẹ o, aṣọ tá máa fi ṣènáwó ni máa fún ẹ, ó dẹ̀ gbúdọ̀ wá.
Wọ́n wà lára orísun ẹ.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n ìyànfẹ́ social media ní ni pé àtàwọn tó bring ẹ up, wọ́n máa rí ẹ lókè, inú wọn lè máa dùn pé, "Ah, mo nípa rere nínú ayé ẹni."
Máa dùn. Ayé ọmọ. Àtàwọn tó dẹ̀ ti rò pé ó lè já mọ́ nǹkan kan náà, àwọn náà máa ní "Ah, ọmọ yìí rèé."
Ìyẹn gangan ló dùn jù. Torí ibi tó bá dùn, ibi tó dùn sí jù ni pé kí irú ìyá kan kó má like ẹ, kọ́kọ́ ẹ wá lọ kó lọ fọ́ fún ẹ, àbí kí irú máa kan báyìí kó má like ẹ, kí ìyàwó ẹ lọ fọ́ fún ẹ.
Pé ah, artist mi rèé.
Àbí kí irú àǹtí kan báyìí kó má like ẹ, káàbùrò wa lọ ní, "Ah, mo lè kú torí ẹni yìí." Wọn ò ní choice, gbogbo ló máa padà wá. Social media has really helped a lot.
Bẹ́ẹ̀ni, wọ́n máa padà wá.
And another thing is ó máa ń jẹ́ ká rí revenue. Tá a bá fún wa sáwọn Apple Music and so stuffs yẹn, a máa ń rí owó bó tiẹ̀ jẹ́ díẹ̀ díẹ̀, a máa ń rí lórí ẹ̀.
Díẹ̀ díẹ̀.
So orí ọ̀fẹ́ wà, so èèyàn lè wà ń lé kókò máa ṣọ́ ni kó lè máa make owó.
Ó dá wa lójú, torí ìdí tí èmi fi máa ń béèrè ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ bíi tiyín báyìí náà ló wà tó jẹ́ pé wọ́n ò mọ̀ pé social media lè ṣe nǹkan fún àwọn, àfi káwọn tẹ
ìrànlọ́wọ́ ńlá
Social media, Ọlọ́run ló social media fún mi o.
kán tẹ̀ ẹ́ kán ṣe oríṣiríṣi.
Yáwúyáwú.
Kán tẹ oríṣiríṣi
Energy tó bá dẹ̀ fi sínú kíní ẹ̀, tó bá fi sínú talent wọn, sincerely.
sínú talent wọn àti iṣẹ́ ọwọ́ wọn.
Àjẹdálẹ́ ni Àjẹdálẹ́.
Tàbí ọ̀nà kan tàbí méjì tí wọ́n ti wà creative. Ó dà, Ọlábẹ̀st, ẹ jẹ́ ń ṣe báyìí.
Yes,
Ṣé àwọn olórin wo lẹ́yìn rí fojúsùn bíi mentor ní industry yìí?
Olórin pọ̀, but èèyàn kan tí mo nífẹ̀ẹ́ sí jù, tí mo dẹ̀ rí bí mentor, Adéyínká Aláṣeyọrí.
Kí ló dé? Kí lẹ rí tẹ́ fi yàn wọ́n ní pọ̀sìn?
Ẹ ṣe rí àǹtí yẹn, Yàtọ̀ sí pé wọ́n ní ẹ̀mí Ọlọ́run. Ẹ tí èèyàn bá lẹ́mìí Ọlọ́run, tó bá lẹ́mìí Ọlọ́run máa mọ̀ pé èèyàn lẹ́mìí Ọlọ́run. Yàtọ̀ sí pé lẹ́mìí Ọlọ́run, wọ́n ní àwọn ìwà kan tó yẹ pé o kò máa jókòó wá dẹ̀ wò báyìí pé ṣé èèyàn lẹ́nu yìí. Àwọn ló jẹ́ ká rí industry bí ẹni pé kò le koko mọ́. Ayé ìgbà kan ò lè rí àwọn kan, ò lè rí wọn anyhow. Ṣe pé àárín màmá náà anyhow o, bọ́ọ̀lì ọ̀fẹ́ tún wà. Màmá ò kò fojú pààyàn rẹ, kò ní rí ẹ̀mí kan kó ṣe bí ẹni pé Àǹtí mi Yínká ni o.
Ta ni màmá báyìí? Àǹtí Yínká. Mo ní ìbéèrè
Màmá ẹ màmá náà jẹ́ fáwọn.
Ẹ mọ̀ nǹkan tí máa ń pè ní áńgẹ́lì mi máa ń Áńgẹ́lì mi máa ń pè wọ́n.
Wọ́n rò pé wọ́n tún ti ń sọ̀rọ̀ ẹlòmíì.
Áńgẹ́lì mi máa ń pè wọ́n. Àwọn tó Èmi ló yé.
Ó yé wọn, ó yé wọn. Ó yé.
Ẹ o, ẹ o, èmi ló yé. So likes of Minister Bídèmí Ọláọba, Dáre Justified, màmá wa Tọ́pẹ́ Àlàbí, ọ̀pọ̀ bẹ́ẹ̀ yẹn tẹ́ pé orí màmá wa Ṣọlá Àlísìn yẹ́.
Ọ̀pọ̀ rẹ̀rẹ̀rẹ̀.
Mo rántí orin Ṣọlá Àlísìn pẹ̀lú àwọn tí máa ń gbọ́ ìgbà tí mo ṣe ṣiṣẹ́.
Tó máa ń fún yín ní mísí.
Ẹ o, mo máa gbọ́ ohun tí bá ti ń gbọ́ báyìí, mo máa ń speak in tongue lórí títí ọmọ pé eléyìí.
Ìgbà yẹn ẹ̀ tí ìmọ̀ àǹtí Yínká Aláṣeyọrí rí.
Àná mi tí màá ti ń ká gbogbo wọn náà lọ jẹ́ mentor fún mi.
Ògo tí ìfọhùn jáde ń gbà yẹn.
Nígbà yẹn, social media náà dẹ̀ pẹ̀lú nǹkan tó ran àǹtí Yínká lọ́wọ́.
Tó ràn àwọn náà lọ́wọ́.
Ó jẹ́ kẹ́yìn gan wá nígbàgbọ́ pé social media lè ṣe é.
Bẹ́ẹ̀ni, ah, of course.
Social media can do it.
Of course. And another thing I want to tell àwọn tó ń bọ̀ ni pé ẹ má lára anybody o.
Ọ̀rọ̀ nìyẹn.
Báwo mo ṣe mà tí Yínká, mo ní kó tó di pé wọ́n wá sí limelight, mo ti máa ń gbórin wọn ìgbà tó ṣẹ̀ ṣe àròjinlẹ̀ yẹn kó tó ṣe gan. Mo ṣáà ti bá ti gbórin, màá ní, "Ah, àǹtí òde ní pé blow." Mi máa ń sọ nìyẹn, máa ń sọ ìgbà tọ̀rẹ́ mi kan máa ń sọ, Ṣọlá Adéṣínà máa ń sọ fi ń ṣeré pa àǹtí ìdágan wọn ní pé blow kí wọ́n ní wọn. So bí tó máa blow yẹn la sì sọ̀rọ̀ wọn bí a sọ̀rọ̀ wọn bí i 3 days ago pé, "Ah, mo lè fẹ́ meet àǹtí yìí o." Lọ blow. Ìgbà tó blow, mo wò pé báwo mo ṣe fẹ́ meet àǹtí Yínká.
Ó bá tán.
Àǹtí ti blow.
Àǹtí bá blow lẹ̀ Ló bá blow lẹ́sẹ̀kẹsẹ̀.
Àǹtí ti blow. Bí eré bí eré bí àwàdà, ẹ wò, wẹ́rẹ́ lọ́lọ́ máa ń ṣiṣẹ́ o.
Wẹ́rẹ́wẹ́rẹ́.
Kò sógun yé yìí náà.
Bá mi ṣe é, mo mọ̀.
Mo máa ń post status sí gbogbo ẹ̀. Èèyàn kan wá message mi pé àǹtí Yínká má béèrè fún orin yìí. Àǹtí Yínká bá post sórí status, ó wá lọ́jọ́ kan bọ́ ẹ̀kọ́ ni ẹ̀ lọ ní, "Ah, olórin kan tí mo ti máa ń gbọ́, mi ò kò tiẹ̀ tètè yé mi bọ́ ẹ̀kọ́ nìyẹn o, pé kò tiẹ̀ tètè yé àwọn kó nìyẹn ní Kò Sógun Yé, Ọlá Best ló kọ́. Now some people sing, they do sing Kò Sógun Yé, but making referral to the artist, or calling the name of that artist goes a long way. I wouldn't lie to you.
Ẹ mọ̀ pé even pàápàá náà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ náà ló máa sọ pé kò tiẹ̀ nílò kan dárúkọ mi pé èmi ni mo kọ́, kọ́ ṣáà tiẹ̀ máa kọ́.
Kọ́ máa rèénì lọ.
Nǹkan mi tún nìyẹn, àwọn tó máa ń jàdù orin tó Èmi ò ní kẹ́ ẹ má jàdù orin, kẹ́ ẹ má jàdù copyright o.
Kọ́ ṣáà tiẹ̀ máa kọ́.
But when it comes to gospel, you need to be very very careful. Ebe kí ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń wá kọ́kọrin òun.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n
Tí wọ́n tiẹ̀ ríro. Kò dẹ̀ sí bọ́ọ̀ ṣiṣẹ́ ní trace ẹ̀ dọ́dọ̀ ẹ̀ gbẹ̀yìngbẹ̀yìn.
Wọ́n ṣe kọ́ kò sógun yé ètò yìí. Àwọn kan ò tí ì kọ́, tá a ṣe ń gbàdúrà pé Ọlọ́run jẹ́ kẹ́ni báyìí kọ́.
Kọ́ bá wa kọ́.
Ká tiẹ̀ gbọ́ lẹ́nu ẹ̀.
Gbọ́ lẹ́nu ẹ̀.
Kọ́ tiẹ̀ má sọ Kọ́lá Best ló kọ́.
Ó tiẹ̀ má sọ.
Alórin tẹ́ ẹ kọ́ yẹn, ẹni tí ò bá mọ̀ọ́re, ọmọbìnrin kan màlẹ́mí rò pó kọ́. Mo máa ń gbọ́ lórí rédíò dáadáa.
Ṣe rí Nígbà yẹn, àwa kò máa fi ṣe drama káàkiri ni.
Wọ́n bá ti dé.
Kò sórí ọ̀fẹ́ marketer, kò sórí ọ̀fẹ́ àwa àgbàgbọ́ ní studio, a kò fẹ́ minister.
A fẹ́ ṣe album.
Àwọn tó dẹ̀ ń ṣábọ̀mù bá he ń ti wọn.
Ẹ ló kàn wọ́n, ìwo ló kan ayé wọn.
So bàtà àwa náà rí bọ̀, ògo fọlọ́run, àwọn tó mọ history mi, wọ́n mọ̀ pé ah, ẹni yìí orí ọ̀fẹ́ o, orin ló fi bẹ̀rẹ̀.
Orin yìí abẹ́ ibi tí ó ti jáde wá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bí Ọlábẹ̀sì wá ń sọ̀rọ̀ yìí, bóyá kẹ́ ẹ bá mi gba àwọn aráalé ní ìmọ̀ràn kan, àwọn ọ̀dọ́ langba bíi tiyín báyìí tí àwọn náà ń ṣiṣẹ́ ẹ̀mí. Ó ṣeé ṣe kán má jẹ́ olórin, wọ́n lè jẹ́ adẹ́rìn pòṣónú, wọ́n lè jẹ́ eléré orí ìtàgé, wọ́n lè jẹ́ oríṣiríṣi nǹkan tó ń ṣiṣẹ́ ẹ̀mí bíi tiyín báyìí. Kí ni àwọn nǹkan tó yẹ kó jẹ́ àfojúsùn fún wọn? Nítorí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ bíi tiyín, a fẹ́ blow ní àfojúsùn. Ọlábẹ̀sì ti blow, Adéyínká Aláṣeyọrí ti blow, kíní kan ti blow, Monique amọ̀ngbà tó ń wọ pátá lásán káàkiri o, ó ti blow o, èmi náà fẹ́ blow ní gbogbo ẹ̀.
Èmi náà gbúdọ̀ blow o. Kí ló ń ṣe tí mi ò lè ṣe o? Ọlọ́run má jẹ́ á blow dànù.
Ẹ bá gbà ọ́ lámọ̀ràn kékeré kan.
Nǹkan àkọ́kọ́ tí mo fẹ́ sọ ni wípé fàyè ẹ̀ fún Jésù. Sórí tó bá fàyè ẹ̀ fún Jésù, Jésù dùn sí gan. O ò ní rí àwọn ìdojúkọ yẹn. Kò sẹ́ni tí ò rí ìdojúkọ o, ìdojúkọ tèmi rí ó pọ̀ gan.
A máa sọ díẹ̀ ńbẹ̀ tẹ́ bá ti sọ ìtẹ́ fẹ́ sọ ìtàn.
Má tó bá ti fàyè ẹ̀ fún Jésù genuinely, ó máa dùn sí ló wo. Tó bá ń dojúkọ nǹkan, tó bá ti rí Jésù ló máa rí. Gbogbo bàtọ́ bá tó táwọn máa sọ pé o mọ̀ nǹkan tó ń ṣe yẹn, ìwà kò máa rí pé mo mọ̀ pé Jésù ń ṣe láyé mi sẹ́, mo mọ̀ pé Jésù ń ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ fi kọ́kọ́ ṣe example. Ó ní program kan tó máa ń ṣe ń Jẹ̀bú-Òde ńgbà yẹn, very massive program. Mo dẹ̀ tí Ọlọ́run ti fún mi lọ́fẹ̀ẹ́, mo ti ń blow díẹ̀ díẹ̀ ń Jẹ̀bú-Òde ńgbà yẹn. Mo wá kọjá wájú hall yẹn, mo ní ah, bí mo ṣe ń gbìyànjú tó ń Jẹ̀bú-Òde, wọn ti pè mí fún kinní. Kí ló ṣẹlẹ̀? Mo ké padà lọ bá Ọlọ́run, mo ní Ọlọ́run, káwọn èèyàn lè mọ̀ wípé ìwọ ló pè mí, mo lè ń sìn ọ́ lóòótọ́.
Ẹ sì lọ lọ́bì.
I'm sincere, I'm not capping o. Mo ń sọ history ayé mi. Mo ní kọ́ lè mọ̀, káwọn band mi wọ́n lè mọ̀ wípé lóòótọ́ Ọlọ́run wà ní band yìí, Ọlọ́run wà ní team yìí. Níwòyí next year, jẹ́ kó máa fi kọ́ máa lé mi kiri fún program yìí. Ó kù 3 weeks to the program. Gbàtọ́ bí èèmọ̀ sọ, ah, àwọn bí
Wọ́n máa pè mí.
Ọmọ àti ìpàbọ́ lọ́wọ́ ò gbàdúrà ni.
Meanwhile, Ọlọ́run ti ṣe rí, ó ti ṣe tẹ́lẹ̀, ó ti ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Anxiety náà ló ń dààmú èèyàn, ẹran ara.
Anxiety náà ni. So gbàtọ́ kù bí 3 weeks, bọ́ ìpè mí nìyẹn. Ọláfà ṣó ni mo wà. Ọláfà jọ send picture ẹ. Ah, ok. Mo kọ̀ pé àbí fíìmù ni, àbẹ́ni kọ́ ló pè mí. Gbàtọ́ yá, mo tún pè wọ́n padà again. Ah, ẹ sà, báyìí báyìí báyìí, send picture ẹ jọjọjọ. Máa wọ́n gbé àwọn celebrities wá lọ́jọ́ yẹn. Ṣùgbọ́n níwájú Ọlọ́run májẹ̀mú, àánú fọhùn fún mi o. Àwọn èèyàn Ọlọ́run ti ìgbà tí mo kọrin. First pass wá ní pé program, major program tó ń ṣe lọ́jọ́ yẹn méjì ni. Wọ́n dẹ̀ pè mí sí méjèèjì. Bí mo ṣe ń kọrin tán nìkan, ṣe kò dọ̀ bí ẹni pé àwọn èèyàn wọ́ kúrò níbẹ̀.
Wọ́n tún fẹ́ lọ wo Ọlábẹ̀sì ibi tó tún lọ yìí.
Wọ́n lọ wo ẹni yìí.
So kí ni mo fẹ́ fà ní gbogbo ọ̀rọ̀ tí mo sọ ni pé tó o bá ti ní Jésù, tó o dẹ̀ gbàgbọ́ pé ah ah, Jésù tó lè fún mi ní ₦50 lánàá, ó lè fún mi ₦500 lẹ́nu, tó lè fún mi 500 lẹ́nu, ó lè fún mi 5,000 lọ́la. Tó dẹ̀ ń gbìyànjú, ìgbìyànjú ẹ̀dá ló fa sábàbí ire o. Má kàn jókòó pé ó ti gbàgbé, ó ti gbàdúrà, ó yá.
Ah. Ọlọ́run gan ń wọ nǹkan tó fẹ́ bless lọ́wọ́ ẹ̀.
Ìgbìyànjú ẹ̀dá tó fẹ́ bless.
O gbọ́dọ̀ mú nǹkan dání tó bá ń gbàdúrà, tó ń gbàwẹ̀.
Another thing tí mo fẹ́ sọ ni pé bó bá ṣe ń pàdé àwọn ènìyàn lókè lọ́nà òkè, má fojú pa ẹnikẹ́ni rẹ́ o. Má fojú pa ẹnikẹ́ni rẹ́.
Lára àwọn ọ̀rọ̀ ìyànjú wa nìyẹn.
Because ayé yìí, tá a bá wà careful, tó bá kàn ti mú ẹ díẹ̀, àwọn kan wà tó yẹ pé nígbà tó mú un táwa ṣe ń bọ̀, ẹgbẹ́ làjọ jẹ́ o, ṣùgbọ́n ó tẹ̀lé pé wọ́n. Ìgbà tó wá tó sèjì kan tó wá rí pé
Wọ́n ti gara.
Tó wá di pé ó dàbá àánú fọhùn fún ẹni yìí tó gbéraga náà, àánú máa ń fọhùn fún ẹni yìí tó rí téèyàn kọ́kọ́ rò, àánú máa ń fọhùn fún. Lọ́sẹ̀ bẹ̀rẹ̀ sí ń gbàgbọ́ pé ẹ ṣe iṣẹ́ kọ́ lówó àbálẹ̀ máa ń pò yẹn.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ kọ́ lówó ni.
Àánú ló máa ń sọ̀yàn sọ ènìyàn di ènìyàn.
Bẹ́ẹ̀ni.
You want to struggle, o fẹ́ tiraka, o fẹ́ ṣòkò mọ́ni kan fẹ́ irọ́ o. Àánú.
Àánú ló ń ṣe é.
So má gbàgbé Jésù, Máa gbìyànjú, má dẹ̀ fojú pààyàn rẹ̀.
Bí ọ̀pọ̀ Ọlọ́run mú.
Àgbàdàdúrà mo ti sọ lẹ́ẹ̀kan. Wo àwẹ̀ tí mo gbà, ó láwẹ̀ kan tí mo máa ń gbà mà every last 3 days of the month nígbà yẹn.
Ó ṣe bẹ́bẹ́. Every last three days.
Nísìn ó ti di one day torí iṣẹ́ tuntun pọ̀, ọwọ́ ti kún, ṣùgbọ́n bóyá ìwà yẹn lórí ọ̀fẹ́ wà, orí òkè mi ti pọ̀ sí ju tẹ́lẹ̀ lọ. Ìgbà yẹn mi ń lọ sí orí òkè, a kàn máa ní last 3 days of the month, mi ń jẹun, mi ń mu, mi ń ṣe kankan, nǹkan kan wà, mi ń fọ́nú, mi ń wẹ̀. Agbára máa béèrè fún.
Ṣe ráyé.
Kàbàlà.
Ẹ wá ní kéèyàn mọ́ rògòlò.
Agbára àwọn òbí máa ṣílẹ̀kùn,
Wọ́n wá nígbà wo ló bẹ̀rẹ̀ tó blow?
Wọ́n wà níbi tó ti fẹsẹ̀ gbálẹ̀ káàkiri.
Tó ń ṣe gbéborùn.
Èyí àdúrà ò lè gbà.
Àwẹ̀ ò lè ṣe.
Wọ́n mi máa wá ń gbà yẹn mà, wọ́n máa ṣílẹ̀kùn, wọ́n máa àánú mi máa ń ṣe wọ́n. My dad said something lọ́jọ́ concert, wọ́n ní Ọlá òkò òdìdí débi tó dé yìí o.
Ó ti bọ́ lọ́run rìnrìn àjò.
Kò dẹ̀ tí ì débi kankan o, torí mi dẹ̀ ti bẹ̀rẹ̀, Ọlọ́run ṣe ń prepare mi ni.
Bẹ́ẹ̀ni.
Bọ́lá mi máa tọ́ bá wò mí bákan máa ní "Ah,
Ó yẹ sáré fi ìyẹn sọ àdójúkọ kékeré fún wa níṣẹ́jú kan torí àsìkò wa ti sáré.
Ìkan náà àwọn ìdojúkọ tá a ní ni pé a ní band bus nígbà yẹn. Ẹ̀ a lè pọ̀ gan. Dè ní ọ̀rẹ́ mi kan ṣe máa fi bu mi pé láyé ìgbà yẹn, tẹ bá ti rí márúwá, Ọlábẹ̀sì ló ń bọ̀. A pọ̀ gan. So meanwhile, wá sí dé program now, ah, ọ̀rọ̀ pọ̀.
Ọ̀rọ̀ pọ̀ ní ìwé ṣíṣe.
Now, ẹ̀yin tẹ́ máa ń dé program, tẹ́ máa ń wò pé, ah, kí ló ṣẹlẹ̀, ṣùgbọ́n wọ́n pè ẹ́, wọ́n pè ẹ́, ọkọ́kọ́ ṣáájú, ọkọ́kọ́ pè ẹ́ ní CAC, ó wá dé MFM, wọn ò tètè pè ẹ́, ó wá fẹ́ máa bínú pé ṣùgbọ́n ti pè ní CAC, ó fẹ́ máa bínú lọ. Má ṣe o. Àwa ló máa ń pè last, ṣùgbọ́n a kò fẹ́ jíṣẹ́ tọ́lọ́run náà wa. A kò fẹ́ mú mandate ẹ̀ ṣe pé Ọlọ́run ó ti fún mi lórí ọ̀fẹ́ yìí, mo fẹ́ kọrin, èmi náà fẹ́ kọrin
Kò bá ṣe èèyàn méjì ló kù. Ìyẹn ò káyé.
Ó máa kú, ó tiẹ̀ ní sí àlẹ́ kan báyìí lọ, ìyá yẹn nìkan ló kù lórí ìjókòó báyìí. A dẹ̀ mi sọ̀pá ọ̀sùn orí ọ̀fẹ́ tán, àwa alákùnrin lẹ́yìn orí ọ̀fẹ́. A dẹ̀ kọ́ bí ayé máa kọ́ nígbà tí ló bá pọ̀. So kí ni ẹ máa ó máa ń pa youth gan, ó dẹ̀ máa ń fa ìrẹ̀wẹ̀sì.
Bẹ́ẹ̀ni.
Ẹ ó máa, it's just normal, ó normal kó mú rẹ̀wẹ̀sì wá, but tó bá ti ní ọkàn pé Ọlọ́run ló fẹ́ ṣe fún, Ọlọ́run ló fẹ́ kọ́ fún, ó ní problem. Ẹ̀hẹ́n, tọmọ band ọ sọ̀rọ̀, ọba Solomon sọ̀rọ̀ kan sí, àbí kí ló kọ bàbá yẹn, ó ní má dira o, wo dira nínú Jésù. Tó o bá dira, kò sọ́mọ, kò sí band tí wọn kì í yọwọ́. Kí ọkàn máa sọ pé, ah, band ẹni báyìí báyìí báyìí, kò sí band tí wọn kì í yọwọ́ mà.
Bẹ́ẹ̀ni.
So nígbà Èèyàn ni wọ́n.
Èèyàn níwọ̀n.
So nígbà yẹn, àwọn band ní ṣe àwọn kankan, mo ní gbogbo wọn máa wọrí kọ́ máa wà mọ́ ṣe lọ́rùn pé ó máa tán síbẹ̀. Gbàtọ́ wájú ìwádìí, ah, ẹni yìí ó má dẹ̀ kò máa wálẹ̀.
Lọ́nà máa bẹ̀bẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan.
That is it. So tí wọ́n fún rẹ tó bá ti mú Jésù lóhùn kúndùn tó jẹ́ Ọlọ́run, àwọn ilé ìfìmílẹ̀ wọ́n rò pé kò lè possible mọ́, Ọlọ́run jọ wọ́n lójú. So gbogbo wọn ò ní ní choice, wọ́n máa padà wá, àbí kọ́lọ́run yan àwọn ẹlòmíì tiẹ̀.
Wọ́n máa padà wá.
Anything Ọlọ́run máa ṣe, Ọlọ́run dẹ̀ ṣe.
Ọ̀rọ̀ rèé. Ọlọ́run máa ṣe Without anybody.
Orí ọ̀fẹ́ dẹ̀ sọ̀rọ̀. Without anybody.
Mo mú ẹyọ kan yẹn dání. Mo mú dání, mo mú dání. Ó deep.
Ọlọ́run ní gbogbo nǹkan.
Ó deep. Ẹ gbogbo ìwọ tó bá ti ń rò nínú gbogbo ibi tá a bá ti bára wa pátápátá, tó bá ti ń rò pé ó jẹ́ bákan, ah, Ọlọ́run máa ṣe.
Ìṣẹ́rò ni ẹ o.
Láìsí ẹ ń bẹ̀, o máa gbọ́ fọn rere ó ṣeé ṣe kó jẹ́ àsìkò tó bá kó ń bẹ̀ gan.
Lògo máa Bóyá wọn gan ló ń jí ògo ẹni ẹlẹ́ni lọ́wọ́.
Lògo. Ó Gba five.
Kó rẹ kúrò ń bẹ̀, kó máa lọ, kó lo kógo wọlé.
Tètè kó tètè kẹ́sọ̀ọ̀sì méjì.
Kí mọ́lẹ̀ dé.
Àbí ẹ ṣeun, brọ́dà mi, ipa ò ní pín in láṣẹ Ọlọ́run ọba. Ẹ máa tẹ̀síwájú ni nítorí àsìkò wa ti sáré. Ẹ máa ronú sí orin kan sílẹ̀ tẹ́ máa fi dágbére fún wa pátápátá. Ṣùgbọ́n gbogbo bó ní àwọn ará ilé lè ti bá yín pàdé, àwọn kan tó sì fẹ́ bá yín sọ̀rọ̀ lórí social media, Instagram o, TikTok o, Facebook o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Lórí Instagram, @olabestofficial, @olabestofficial. Lórí TikTok náà, olabestofficial. Lórí YouTube, Olabest nìkan ni. Lórí YouTube, Olabest. Facebook náà, Olabest.
Olabest.
Bá wa pàdé.
Ó dá ẹ gbogbo ibi tí ẹ máa ti bá àlejò wa pàdé, òun náà ni wọ́n ti ṣàlàyé fún wa lórí ètò lẹ́nu. Èkejì mi jẹ́ agbẹ́ni àsìkò àti sáré.
Ẹ àti gbé ńlẹ̀, mo lérò pé ẹ̀yin náà ti rí ọgbọ́n ẹyọ kan tàbí méjì kọ́ ní àti ẹnu àlejò wa Ọlábẹ̀sì, torí pé wọ́n mínísítà ni.
Ọgbọ́n pọ̀. Ah, ah, ìránṣẹ́ Ọlọ́run ni.
Ó wo gbogbo Akínyẹmí ara èmi gan-an, ó pọ̀ tí mo ti mu nínú omi ọgbọ́n wọn.
Ọlọ́run ni wọ́n.
Ìwọ náà dàbí Ọlábẹ̀sì tàbí òṣèré ni ẹ, olórin tàbí nǹkan kan, Tó fẹ́ fi ẹ̀bùn ẹ̀hàn, ó lè kàn sí wa lórí gbogbo ẹ̀rọ alátagbà yìí tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán, tàbí kó kàn sí Ayọ̀ǹgbénu àtà ayọ̀ǹgbénu_alága, ayọ̀ǹgbénu_alága lórí TikTok àti Instagram. Lọ́gán ni a ó sì fi èsì sí gbogbo ìbéèrè àti ohun tí ẹ bá fẹ́ lọ́dọ̀ wa. À ń fèyí ṣe lọ lọ́jọ́ tòní. Lápá ọ̀dọ̀ tèmi, mo ń sọ pé ire àtayọ̀ báyìí ni a ó fi pàdé lówùúrọ̀ ọ̀la.
Ó dáa, ó ṣeun èkejì mi, àsìkò wa bó ti ń sáré lọ, làwa náà ń sáré tẹ̀lé lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Ẹni tí nílò láti ṣẹ̀ṣẹ̀ máa sọ wípé ẹ ti rí ẹyọ kan tàbí méjì dìmú. Mo mọ̀ pé ẹ ti rí dìmú náà ni. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọlábẹ̀st tẹ̀dẹ̀ wá lé tẹ̀ fẹ́ mọ̀ nǹkan tàbí méjì nípa wọn, ẹ ti mọ̀ tó pọ̀ nípa wọn ní ọjọ́ títí ní. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Ayọ̀lọ́ Aṣọ́nlá fún Aláṣàkẹ́ tí yín gangan tí ó common. Tẹ bá tún wá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá tẹ fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ èròǹgbà yín ṣọwọ́. Gbogbo ẹ̀ làwọn aríta sì máa fún yín ní èsì tó dáa. Kó tó wá di pé a máa sọ pé àtayọ̀ lápàdé lọ́rọ̀ Ọlábẹ̀st, ó yẹ gbé òun rìn yẹn lẹ̀ ká fi kí àwọn ará ilé pé ó dìgbà kan náà.
Ebi ò pa mí débi tí máa sọ pé Ọlọ́run ò sí. Òǹgbẹ ò gbẹ mí débi tí máa kanlẹ̀kùn ọ̀tá mi.
Bàbá.
Àṣírí mi ò tú lójú aṣenibánidárò.
Olúwa ò ṣé o. Olúwa ò ṣé o.
Bàbá, ẹ kú iṣẹ́ lórí ìgbésí ayé mi.
Ebi ò pa mí
débi tí máa sọ pé Ọlọ́run ò sí. Òǹgbẹ ò gbẹ mí débi tí máa kanlẹ̀kùn ọ̀tá Àṣírí mi ò máa tú lójú aṣenibánidárò.
Ọ̀tá mi. Dàrò.
Bàbá, ẹ kú iṣẹ́ lórí ìgbésí ayé mi.
Ẹ ṣiṣẹ́
Ayọ̀gbénú, àwọn ọ̀tá ò fi wá ṣe yẹ̀yẹ́ lórí ètò ìjíròrò òwúrọ̀. Ẹ ṣé.
Olúwa ẹ ṣé o.
Wọ́n fẹ́ wo ibi tá ò gbé gbà, Ọlọ́run yọ sí wọn lọ́nà ara.
Hey, bàbá o.
Ẹ kú iṣẹ́ lórí ayé Ó dá ẹja máa fi lè ju wọn sáwọn aráalé wípé
yé àwa.
Thank you.
ó tún dìgbà kan náà. Ọlábẹ̀st tún bọ̀ wá bá wa lálejò láìpẹ́.
Láìpẹ́ láìpẹ́.
Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.